ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. وبعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. قال شيخ الإسلام أحمد بن تيمية رحمه الله: والصراط منصوب على متن جهنم، وهو الجسر الذي بين الجنة والنار، يمر الناس عليه على قدر أعمالهم، فمنهم من يمر كلمح البصر، ومنهم من يمر كالبرق، ومنهم من يمر كالريح، ومنهم من يمر كالفرس الجواد، ومنهم من يمر كركاب الإبل، ومنهم من يعدو عدوا، ومنهم من يمشي مشيا، ومنهم من يزحف زحفا، ومنهم من يخطف قطفا ويلقى في جهنم. فإن الجسر عليه كلاليب تخطف الناس بأعمالهم، فما مر على الصراط دخل الجنة، وإذا عبروا عليه وقفوا على قنطرة بين الجنة والنار، فيقتص لبعضهم من بعد، فإذا كذبوا ونقوا أذن لهم في دخول الجنة. وأول من يستفتح باب الجنة محمد صلى الله عليه وسلم، وأول من يدخل الجنة من الأمم أمته. أركبكم الله الله سبحانه وتعالى. أترى صلاة فنبوة محمد صلى الله عليه وسلم. Ní tẹ̀síwájú lórí ibi tí a bá ọ̀rọ̀ dé ní ẹ̀sẹ̀ tí ó lọ lórí àyọkà tí àlàyé nínú tírà al-Aqidatu al-Wasitiyya títí Sheikhul Islam Abul Abbas Ahmad ibn Taymiyyah rahimahullah. Afáàní was-siratu, ó ní nínú gbàgbọ́ àwa mùsùlùmí, nínú àdìsọ́kàn wa, pàtàkì jùlọ gbogbo ẹnikẹ́ni tó bá pera rẹ̀ ní ahlu sunnati wal jama'a, ó ní nínú nǹkan tí yóò mọ jẹ́ àdìsọ́kàn wa, òun náà ni ìní ìgbàgbọ́ nípa as-sirat, ní tí a ń pè ní as-sirat. Ó ní was-siratu, as-siratu yìí mansubun ala matni jahannam. Ní tí a ń pè ní as-sirat lédè Lárúbáwá, ọ̀nà ní as-sirat, ọ̀nà. Ìgbà míì wọ́n máa lọ fún ìfún as-sirat, a máa ní ìtumọ̀ kan náà papọ̀. Ọ̀nà tí yàn á gbà débi kan náà ń pè ní sirat. Tó bá dá sí pé ọ̀nà yìí yóò lè di wá síbi tí yóò jẹ́ oore fún wa, wọ́n á pè ní as-siratu al-mustaqim. Ṣùgbọ́n tó wáyé pé ọ̀nà yìí yóò bá lè di wá síbi nǹkan tí yóò jẹ́ orí ibú fún ni, ìgbẹ̀yìn rẹ̀ kò dá, wọ́n á ní as-siratu ghayrul mustaqim, ọ̀nà tí kìí ṣe ọ̀nà gidi. Anábì sallallahu alayhi wa sallam nínú ẹgbẹ̀wọ́rọ̀ nígbà tí kan náà àwọn sàhábà tó mú ìṣesí ànábì wa, ó ní khatta lana Rasulullah sallallahu alayhi wa sallam khattan, ó lánàá bí sallallahu alayhi wa sallam ó fa ìlà kan níṣẹ́jú wa níwájú wa, ó fà á.
Ìlà kan ṣoṣo. Ó ní wa khatta yaminan wa khatta khututan yaminan wa shimalan. Olùṣèlá Muhammad sallallahu alaihi wasallam lápá ọ̀tún ọ̀nà yìí, Anábì tún fa ìlà sí tó pọ̀. Lápá òsì rẹ̀ náà nìyí, ó tún fa ìlà sí tó pọ̀. Ìṣẹ́lá Muhammad sallallahu alaihi wasallam ní hada sabili, ó ní ẹ̀rí ọ̀nà kan tó lọ sòsé yìí, tó straight yìí, tí ó yà sí bí yà sọ́hùn yìí, ó ní hada sabili, hada sirati, ó lélẹ́yìí ní ọ̀nà tọ́lọ́wọ́ Allah subhanahu wa ta'ala tó fi mí lé lórí, tó sì rán mi kí wá fún gbogbo ọmọ èdè ènìyàn. Oníṣùgbọ́n gbogbo àwọn tó wà lápọ̀ ọ̀tún tó yà tó pọ̀ lọ́tún, tó yà tó pọ̀ lósì, wa hadhihi as-subulu, ó láwọn ilé ìyá máa ń pè ní kí ni as-subulu, àwọn ọ̀nà gbẹ̀ẹ́gbẹ̀ẹ́. Wa ala kulli sabilin, lórí gbogbo ọ̀nà kọ̀ọ̀kan ṣètọ́nù yad'u ilayhi, ṣètọ́nù máa ń bẹ lórí kọ̀ọ̀kan tí máa ń pèpè sí. Tó gbogbo ọ̀nà tó bá ti máa lídìí wa sí ọ̀nà ọ̀la, a máa ń pè ní as-siratal mustaqim. Ṣùgbọ́n náà tí ó bá ti ní lídìí yẹn sí ọ̀nà ọ̀la, a pè ní as-siratu ghayril mustaqim. Sọlọ́ba Allah subhanahu wa ta'ala fi ní ká máa ṣàdúrà ní gbogbo gbà pé ihdina, ìwọlúwa wa, sọwọ́sọ́nà as-sirata al-mustaqim, ọ̀nà tó dúró déédéé, sirata alladhina an'amta alayhim, ọ̀nà àwọn ẹni tí wọ́n lọ́wọ́ ọba tó ti kẹ́ tó ti gẹ̀ nínú àwọn ẹrúsìn rẹ̀, ghayril maghdubi alayhim, ẹ̀sọ̀ sí ọ̀nà àwọn ẹni tí wọ́n lọ́wọ́ bá ń bínú sí, ọ̀nà àwọn Jews, àwọn Yahudi, wala ddallin, bẹ́ẹ̀ tí kò ní jẹ́ ọ̀nà tí àwọn tí wọ́n lọ́wọ́ ọba tí ó ti sọ wọ́n nù, òun ni àwọn Nasara, àwọn Kìrìsìtẹ́nì. So tí a ń pè ní on as-sirat lédè àti lẹ́sìn ní ọ̀nà. Ṣùgbọ́n eléyìí ta fẹ́ mú wáyé tó jẹ́ nínú gbàgbọ́ tá a gbọ́dọ̀ nígbàgbọ́ sí, tó sì já sí pé a gbọ́dọ̀ ló làákàyè wa ká fi dájọ́ lórí ẹbí bá ṣe wọn bá ń tá a bá rí nínú ọ̀rọ̀ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala àti ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àfáàní wa siratu, ó ní nínú àwọn kan tí ó ṣẹlẹ̀ ní alqiyama ní ọjọ́ gbéǹde, lẹ́yìn ìgbà tó ní kálukú wa tá a bá ti kú tán tó ti gbé wa dìde, òun náà ni as-sirat, òun náà ni tá ń pè ní as-sirat mansubun ala matni Jahannam. Siratu yìí ọ̀nà ni gẹ́gẹ́ bá ṣe mọ́ lédè, ṣùgbọ́n kìí ṣe ọ̀nà lẹ̀. Wọ́wọ́ jísùrù, wọ́wọ́ jísùrù alladhi bayna al-jannati wan-nar, òun ni bridge. Jísùrù wọ́n pè ní jísùrù, òun ni bridge. Bridge kan ni tó dá sí wípé òun ni tó gba iná jahannama kọjá. Afáwà rahimahullah ó ní mansubun ala matni Jahannam. Matnu Jahannam, tàbá ní matnu, òun ni inú nǹkan, matnu inú rẹ̀. So jahannama nìyí, inú rẹ̀ nìyí, wọ́n wá na bíríjì yẹn ká, wọ́n na bíríjì yẹn sókè rẹ̀. Ẹ̀rí tó sì dá sí pé ọ̀nà yìí bíríjì ni tí ó láyàn kúrò níbi iná. Bákan náà látara rẹ̀ náà, ibẹ̀ náà ni ó gbà wà Jánnà. Bẹ́yìn bá wà Jánnà, túrú rẹ̀ náà ni. Bẹ́yìn bá sì wọ́n náà sì rí, túrú rẹ̀ náà ni. Eléyìí agbọ́dọ̀ gbà bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bá Nàbí sallallahu alaihi wasallam ṣe ròyìn rẹ̀ fún wa nìyí. Ní táfà wa tó fi ròyìn ẹ̀ yìí ibẹ̀ nínú àwọn tírà hadith wa Sahih Bukhari, Sahih Muslim. Àgbà bẹ́ẹ̀, bíríjì ni. Ká má fi làákàyè sí pé àà ẹ̀rọ bíríjì báwo, ṣé bẹ́gà ní ó kọ ni àbí CCEC? Làákàyè là ń lò yẹn. Ó bá tẹ̀ já sí pé bíríjì borúkọ bá jọra, ìròyìn àmọ́ yàtọ̀, ìròyìn àmọ́ yàtọ̀. Ṣùgbọ́n a gbọ́dọ̀ gbà pé bẹ́ẹ̀ náà ni aljisiru ni bíríjì tí àwọn èèyàn tí wọ́n gbà wọ́n náà, bẹ́ẹ̀ náà ni bíríjì táwọn yóò gbà wọ́n Jánnà. Yamurru nasu alayhi ala qadri a'malihim, àwọn èèyàn wọ́n máa rìn lórí as-sirat ala qadri a'malihim, ìrọ̀rùn rírìn kí yẹn rìn kó yẹrantí kó yege kó má rí ìnira látara ọ̀nà yìí.
Yóò mọ ṣẹlẹ̀ sí ni ní òǹdí wọn bí iṣẹ́ ọwọ́ ẹni bá ṣe mọ́. Bá a bá ṣe ṣe dáadáa sí, bẹ́ẹ̀ ni rírìn yóò ràn wá lọ́rùn sí. Bí èèyàn bá ṣe ṣaburú sí, bó bá ṣe ṣe lọ́wọ́n ọba sí, bẹ́ẹ̀ náà ni rírìn lórí bíríjì yóò ṣe nira sí. Tó túmọ̀ sí pé yóò mọ ọbẹ̀ nínú àwọn ènìyàn. Àwọn kan bẹ, wọ́n á rìn gba bí bíríjì yìí kọjá, gbẹ̀ngbẹ̀yìn ó padà là. Àwọn míì á là látara bíríjì yìí, wọ́n máa jẹ náà. Àwọn míì nìyí tí ó là gangan, wọ́n là ó, ṣùgbọ́n kí wọ́n tó là náà kọ́, wọ́n á rí ọ̀pọ̀lọpọ̀ ìnira látara bíríjì yìí. Torí pé iṣẹ́ ọmọ ẹ̀jẹ̀ ènìyàn bìtàfáàbọ̀lù, iṣẹ́ wa, iṣẹ́ eré tó ní kálukú wa tá à ń ṣe kò jọra wọn. Àṣejura àṣejù ara wa lọ. Ìmánì wa ó ju ara wọn lọ. Bí ìmánì bá ṣe ju ara wọn lọ sí, bẹ́ẹ̀ náà ní ṣe láǹfààní láti lè yege lórí afárá sirat. Yamuru nasu alayhi ala qadri a'malihim. Àwọn èèyàn wọ́n mọ̀ kọjá lórí bíríjì yìí lórí bí iṣẹ́ oníkálukú wọn bó bá ṣe mọ́. Faminhum, ẹ̀ bó ṣe rinlẹ̀ nínú sahih, nínú hadith wa Bukhari, nínú Muslim náà, àwọn tíra hadith ní. Faminhum, ó ń bẹ nínú wọn, man yamurru kalamhil basar. Ń bẹ nínú wọn, wọ́n á rìn lórí bíríjì yìí kalamhil basar. Lamhil basar oníkíyàn ṣẹ́jú. Gbogbo àlá ṣẹ́jú. Ká má bí ẹ pé ìgbà olóṣẹ́jú lè ní sí àmọ́. Ipa ti blink ojú wa nísìnyí, ẹ̀mí lónìí àmọ́. Torí pé kìí ṣe nǹkan tí ìdí yẹn mọ́ mọ̀. Tó bá di pé o fẹ́ mọ̀ nǹkan kan ṣe ọ̀nà, bẹ́ẹ̀ nǹkan kó síyàn lójú, àbẹ́ fẹ́ mọ̀yàn lójú, àbúrẹ́ ti sọgbọ́. Àkànṣẹ́jú àpàdé, àṣẹ́jú àpàdé. Tó máa bèèrè lọ wá pé láàrin ìgbà tá a ti dídí àsìkò sí ìgbà láti ṣẹ́jú àmọ́, torí pé ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ a ní notice. Ànábì sallallahu alayhi wa sallam wọ́n láwọn kan bẹ tó dá sí pé ìkọjá lórí bíríjì yìí wọ́n á kọjá, àwọn gan ò ní notice wípé àwọn ti kọjá lórí bíríjì afárá sọ̀rọ̀. Kọ́nà kúkọ ní kálukú àmọ́ wọn tó fi wà Jánnà, ṣùgbọ́n wọ́n kọjá, iṣẹ́ wọn ló gbé wọn débẹ̀. Àwọn kan, Ànábì sallallahu alayhi wa sallam, wa minhum man yamurru kalbarqa. Àwọn kan bẹ nínú wọn tó dá sí pé báwọn bá kọjá, wọ́n á kọjá gẹ́gẹ́ bí àrá ṣe mọ́ sán pàrọ̀. Ẹ̀rí tó bá sán, ẹ̀rí bó ṣe ilẹ̀ kó yára tó, àmọ́ mọ̀ fara sán, àmọ́ wà notice pẹ̀lú àrá sán. Ó láwọn kan wọ́n á kọjá bẹ́ẹ̀ ní kíkọjá pé àwọn náà ò ní pẹ́, ṣùgbọ́n wọ́n á mọ̀ páwọn kọjá lórí ẹ̀. Wa minhum, ń bẹ nínú wọn, man yamurru karrih, man yamurru karrih, ń bẹ nínú wọn àwọn tí wọ́n kọjá ní kíkọjá atẹ́gùn, tó túmọ̀ sí wípé albarku àrá, sísán àrá ó yára ju títí atẹ́gùn lọ. Ṣe pé tátẹ́gùn báyìí tí ìfẹ́ sí wa, àná máa ń mọ̀ pé ah, ibi ìṣe àwọn ọmọ òru báyìí, bẹ́ẹ̀ lè máa dẹ̀ ah, oríṣi àwọn báyìí, ẹ̀ tán jẹ́ nìní, ẹ bá tan AC. Tátẹ́gùn bá bẹ̀rẹ̀ sí ní fẹ́ nígbà míì, wọ́n náà mọ̀ pé ah, nǹkan ń bọ̀. Tábà wà nínú ooru, tó bá ṣí fáànù fún wa, a mọ̀ fílẹ̀, a mọ̀ fílẹ̀. Bá a ṣe ń fílì rẹ̀ yìí, ẹ̀rí ìyára kan náà lélẹ́yìí. Bó ti wá wọlé kó yára tó yìí, kò tó sísán àrá, kò tó sísán àrá. So ó ń bẹ nínú àwọn ẹlòmíì tó dá sí pé mọ́ àwọn bá rìn lórí afárá sọ̀rọ̀sì, rírìn wọn bí wọ́n ṣe rìn nìyẹn. Yàmúrù mọ́rọ̀, wọ́n speed, àwọn kan speed gẹ́gẹ́ bí ṣíṣẹ́jú, àwọn kan speed gẹ́gẹ́ bí sísára, àwọn kan speed gẹ́gẹ́ bí atẹ́gùn. Ànábì sallallahu alayhi wa sallam ó ní wa minhum man yamurru kalfarasil jawad. Ó ń bẹ nínú wọn tí wọ́n àwọn náà speed gẹ́gẹ́ bí ẹṣin, ẹṣin ìjagun, ẹṣin tó lé, ẹṣin tó lè sáré. Gbogbo alamọ bẹ́ẹ̀ ṣe máa sáré, ẹṣin àmọ́ sáré gan.
Àwọn kò sáré bẹ́ẹ̀. Táwọn náà ẹ̀rí wọ́n sáré kọjá lórí afárá sirati yìí. Ànábì ní wa minhum man yamurru karikabil ibli. Bẹ́ẹ̀ ní bẹ nínú àwọn èèyàn tó dá sí pé gbígba orí afárá sirati yìí kọjá yóò dà gẹ́gẹ́ bí àwọn tó ń gun ràkúnmí. Ẹṣin a máa sáré ju ràkúnmí lọ. Ẹṣin a máa sáré ju ràkúnmí lọ. Bẹ́ẹ̀ làwọn kan bẹ jẹ́ pé báwọn bá kọjá lórí ẹ̀ bí ràkúnmí ni. Ràkúnmí a máa sáré fa, a máa sa eré. Kódà tí láti máa ń sáré ẹrù bí adìyẹ ni, bí adìyẹ dàbí ẹyẹ ògòǹgò yóò wà tán lẹ̀. Ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀ náà nìyí, kò sáré tó ẹṣin. Àwọn kan bẹ táwọn kọjá báyìí. Wa minhum man ya'du adwan. Àwọn míì ń bẹ nínú wọn tó dá sí pé kíkọjá wọn, kíkọjá tá a lè fi wé kíkọjá àwọn ẹran ni. Tá máa ń kọjá yóò mọ ọbẹ̀ láàárín wípé ẹni yìí sáré àti pé ẹni yìí rìn, ó mọ bulè jẹ́. Ṣùgbọ́n eré wọn náà nìyí, ìkọjá wọn náà nìyí kò dàbí ìkọjá àwọn kan tàbí tìsíwájú. Òṣèlá Muhammad sallallahu alaihi wasallam oníwà minhum man yamshi mashyan, ń bẹ nínú wọn tó dá sí pé báwọn bá kọjá àwọn ò ní sáré, àwọn ò mọ̀ rìn ní almashiyu. Mashiyu ní ká máa gbé ẹsẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan láì ní sí gìrìgìrì níbẹ̀, ká máa rìn kíyàn rìn. Ó ń bẹ nínú wọn tó dá sí pé tó máa fẹ́ kọjá lórí afárá sìráàtì yìí, wọ́n mọ gbẹ́sẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n mọ̀ rìn ní. Bẹ́ẹ̀ sì ni iná jahannama ń bẹ lábẹ́ wọn. Wa minhum man yazhaf zahfa. Ànábì sallallahu alaihi wasallam olóńbẹ nínú wọn àwọn tó dá pé yazhaf zahfan, wọ́n mọ̀ fi gbáyàwó ni, wọ́n mọ̀ rákò ni, wọ́n á máa dààmú, wọ́n á dààmú, wọ́n á dààmú dààmú kí wọ́n tó kọjá lórí ẹ̀. Azahif, reptile, àwọn kan tó máa fi gbáyà rìn náà kò ní zahif. Wa minhum man yukhtafu khatfan wa yulqa fi jahannam. Ìgbẹ́ nínú wọn tó dá sí pé wọ́n á kọjá ní kíkọjá ẹni tí ó mọ̀ jábọ́ sínú náà. Wọ́n ṣe ń tiraka, bẹ́ẹ̀ ni ó mọ̀ jábọ́ sínú náà, bẹ́ẹ̀ ni ó mọ̀ jábọ́ sínú náà. Ẹ̀rí búṣelá Muhammad sallallahu alayhi wa sallam ó ti ṣàlàyé fún wa nìyí orí ìrànràn àwọn ọ̀nà ìṣesí tí àwọn èèyàn ó fi gbà kọjá lórí afárá sẹ̀rọ́ọ̀tì. Fa inna al-jisra alayhi kalalibu takhtifu an-nasa bi'amalihim. Torí pé lórí afárá sẹ̀rọ́ọ̀tì, lórí bíríjì yìí, kalalibu ń bẹ́ńbẹ́. Nígbà pé ní kalalibu, òun ni àwọn nǹkan bíi ẹ̀gún, bí àwọn nǹkan tó dá sí pé n tó lè kó nira bá ní nǹkan jàmbá ó ń bẹ́ńbẹ́. Taqtufu an-nasa bi a'malihim. Àwọn nǹkan wọ̀nyí yóò mọ fasábà bí táwọn yóò fi mọ jábọ́ sínú náà jahannama gẹ́gẹ́ bí òǹdí wọn ṣe ẹbí wọn bá ṣe tó. Faman marra ala sirat, ẹnikẹ́ni tó bá kọjá lórí sirat yìí bọ́sọ̀dì kejì, dakhala aljanna, yóò wọ aljanna, ó yege, yóò là kúrò níbi náà jahannama. Fa idha abaru alayhi, táwọn èèyàn bá ti wá kọjá, tí wọ́n fi kọjá sódì kejì, waqafu, wọ́n á dá wọn dúró. Waqafu ala qantara fi bayna aljanna wan nar, wọ́n wá dá wọn dúró lórí qantara, lórí bíríjì. Qantara náà pè ní bíríjì. Bíríjì yìí ń bẹ láàárín àjẹ́nà àti iná. Wọ́n dá wọn dúró níbẹ̀ tó dáwọn ènìyàn ti là, wọ́n ti escape, wọ́n ti là kúrò níbi as-sirat. Lẹ́yìn náà fayuqtassu li ba'dihi min ba'di, wọ́n mọ ibẹ̀ náà nígbà wọn là tán. Bẹ́ẹ̀ náà ni ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala Yóò fòníkálùkù wọn láǹfààní tí wọ́n máa béèrè ẹ̀tọ́ ara wọn lọ́wọ́ ara wọn. Nǹkan tó gbà lọ́wọ́ mi ńkọ́? Ẹ̀tọ́ mi ńkọ́? Wọ́n máa béèrè lọ́wọ́ ara wọn. Oníkálùkù wọ́n máa dájọ́ láàrin ara wọn pé kíní mi dà? Àì nígbà o. Ẹ̀tọ́ mi ńkọ́? Àwọn pa mí, wọ́n ló pa mí náà. Ṣìbí wọ́n ló ṣe léyìí, ṣìbí wọ́n ló ṣe léyìí, ṣìbí wọ́n ló ṣe léyìí. Oníkálùkù wọ́n máa béèrè lọ́wọ́ ara wọn. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ lẹ́yìn náà, lábẹ́ lẹ́yìn náà nìyí wọ́n á tún fọ̀ wọ́n mọ́. Tí yàfá àfẹ́sọ̀ fún ẹ pé fàyídà hùdìbò wà ní kú lèyí pé kò oníkálùkù nínú wọn tí ó wà jẹ́ náà, wọ́n á fọ̀ wọ́n mọ́. Wọ́n fọ̀ ọkàn wọn mọ́, wọ́n fọ̀ kò ní sí ìkórìíra àbí ẹ̀tọ́ kan tẹ́nìkan nígbà lọ́wọ́ ẹnìkejì. Fàyídà hùdìbò, lẹ́yìn ìgbà tó ní kálukú ara wọn tó bá gba ara wọn yẹ̀wò, tí wọ́n gba ẹ̀tọ́ ara wọn tán, táwọn mọ̀lẹ́kà bá ara wọn gbà láàrin ara wọn, wọnú kú, wọ́n wá fọ̀ wọn mọ́, wọ́n á fọkàn wọn mọ́ kúrò níbi kèéta gbogbo àwọn ìwà burúkú, wọ́n á fọ̀ kúrò lórí ẹ̀mí wọn. Wudina lahum min dukhul janna, lẹ́yìn náà lọ́nà bá Allah subhanahu wa ta'ala yóò ṣe wá yẹ̀ǹda fún wọn kó ní kálukú wọn kọ́ wà janna. Ó dẹ̀ sí pé àjẹ́nà náà nìyí, wọn ò ní wọ̀ ní wọ̀ pé a àti ẹ̀ka mọ̀ wọlé náà nù bẹ́ẹ̀ kọ́. Ìṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam òun lẹ́nu àkókò tó kọ́ wà janna. Lẹ́yìn náà àwọn ànábì Ọlọ́run, lẹ́yìn náà wọ́n kó àwọn ọmọlẹ́yìn àwọn ànábì Ọlọ́run, àwọn ọmọlẹ́yìn Muhammad sallallahu alayhi wa sallam, àwọn náà kọ́kọ́ wọlé síwájú kí ọmọlẹ́yìn àwọn ànábì kan kó tó wọlé. Wọn àmọ́ ká tó tẹ̀síwájú, gẹ́gẹ́ bí gbàgbọ́ àwa mùsùlùmí tí ṣẹlá Muhammad sallallahu alayhi wa sallam tó sọ fún wa nípa ahwalu yawmal qiyama, àwọn ìṣesí tí ó mọ̀ ṣẹlá qiyama, ìgbàgbọ́ wa táwọn sàhábà tí wọ́n jogún bá lọ́dọ̀ ànábì, táwọn àfá alùsùnà náà sì nìyí tí wọ́n dì mọ́lẹ̀ gẹ́gẹ́ bí ìmẹ̀sìn, òun náà ni pé àwọn nǹkan wọ̀nyí bá a ṣe ń kà wọ́n bẹ́ẹ̀ láti mọ nígbàgbọ́ sí wọn, láì ní dorí wọn rú, láì ní yí wọn po, láì ní wọ́n fi wọ́n tún nǹkan míì, gẹ́gẹ́ bí a ṣe ráwọn mẹ́nu àwọn oníbídíà ní à sírọ́ọ̀tì bíríjì báwo kò sí náà pè ní bíríjì wọn láwọn kan máa rìn, irọ́ ní gbogbo ẹ̀yẹ ní kẹ́ ìyà ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn tó wọ́n náà ìyà ni, àwọn tó wà Jánnà tí wọ́n ní wọ́n rìn nírìn ní báyìí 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 ìkẹ́ni. Àwọn kan ṣe tàwílù rẹ̀ ẹ̀rí torí pọ́dọ̀ àwọn oníbídíà, ọ̀dọ̀ àwọn Mu'tazila, ọ̀dọ̀ àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní wọ́n bẹ́ẹ̀ lọ, wọ́n gbà pé ntí làákàyè àwọn ò bá ti lè rí gbé jókòó, tí ò bá ti bá làákàyè àwọn mu ẹ̀rí nínú Alukur'ani, Kur'ani ló sọ ni, káfí Kur'ani ló bá fi lè sọ tí ó làákàyè ò tí làákàyè ò rí gbé jókòó, yẹn pé possibility ní làákàyè kò sí, wọ́n á tù, wọ́n á darí ẹ̀ síbòmí ṣàgbọ́yé, wọ́n á darí ọ̀rọ̀ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, wọ́n á darí ẹ̀ síbòmí. Ṣùgbọ́n nǹkan ohun tí àdìsí bá fi rinlẹ̀, kódà kádìsí náà kó lálàáfíà, tí gbogbo àwọn afá akẹ́ni wọn kò lórí ẹ̀pá àdìsí yìí àdìsí lálàáfíà ni, lókùngbà tí kádìsí mú wáyé bá ti lè tako làákàyè lọ́dọ̀ tuntun wọn, wọ́n gbádànù, wọ́n gbádànù pé àdìsí yẹn lọ́dún nù lẹ́yìn ṣàdìsí wọn ní àdìsí sirọ́ọ̀tì, àti kíní kan sirọ́ọ̀tì láì ṣe bíríjì terminal bridge, láì ṣe kíní ẹ̀yìn ẹ̀yìn jẹ́ ọ̀rọ̀ ayé àtàlẹ̀kẹ́ bákan náà wà ní. Báwọn oníbídí aládàdálẹ̀ ṣe máa ń ronú nìyẹn. Ṣùgbọ́n Ahlus Sunnah wal Jamaa a máa ń ronú nígbà mùsùlùmí Nabi sallallahu alaihi wasallam ṣe kọ́ alẹ́ kọ́. A ní yí ọ̀rọ̀ Ọlọ́run padà torí pa àgbọ́yé, bẹ́ẹ̀ sì ni àní gbọ́rọ̀ Nabi sallallahu alaihi wasallam àní gbàdánù torí kó tako làákàyè wa. Làákàyè wa nìkan ṣe. Nígbà Buhari Barisa ní around 80s tó lọ sí ìlú Amẹ́ríkà, kò dé kó wá pọ̀ ní fáwọn èèyàn. Ó ní mo rí bàbá sàmọ́rẹ́jà ńlá, ó náà gbé mi lọ sísàlẹ̀ odò, olóhùn rí bàbá wàtà, ó ní ó tó kìdì pa ọmọ ọmọ adámọ̀ bàbá ti gbàgbé ni. Alhamdulillah, ó dárí bẹ́ẹ̀ bá ti gbàgbé náà. 80s nígbà tí Barisa Sikiru Ayinde tó lọ sí Amẹ́ríkà, The first people wá kó Nàìjíríà nìyẹn. Ẹ onímọ̀ onímọ̀ àbí wàtà mọ́rẹ́jà ńlá. Má tó rí tí ò rí rí. Mọ̀ tó dẹ̀dẹ̀ náà ní tó fi kọ́ náà sì rí àwọn èèyàn kó jẹ. Báwo ni wọ́n bá tiẹ̀ tí rí náà ni wọ́n gbàgbọ́ tó sọ yìí sí kọ́ ní bàbí sọ lọ́dọ̀ tuntun wọn. Ìṣesì lẹ́gbẹ́ bí a ń gbà náà sọ bí àwọn àfihàn kan hàn bí ẹjọ́ onípálí ni náà fi yàn àbẹ́jọ́ oníke ó náà fi yàn. Eléyìí ọ̀rọ̀ ayé lélẹ́yìí káwọn ti wá sọ ọ̀rọ̀ alkiyama. Ọ̀rọ̀ alkiyama àkín ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ alkur'an tó bá ti di ọ̀rọ̀ àkídà, ọ̀rọ̀ gbàgbọ́, àtàwíl, àtẹ̀fwíd, àtẹ̀tbí, àtẹ̀mfíl, gbogbo àwọn ilé àgbọ́dọ̀ jìnà sí, àgbọ́dọ̀ jìnà sí, àgbà tó bẹ́ẹ̀ náà ni. Bùkọ́ tẹ bá ti fẹ́ lómi fi báyìí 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 mo ní àfà wọ́n lò yìí, báwo ló ṣe wá possible? Làákàyè ló ń lò yìí, làákàyè ò ráyè jókòó níbẹ̀, làákàyè ò ráyè jókòó níbẹ̀. Bẹ́ẹ̀ náà ni hadith náà tó wà ní gbàdánù bó ṣe rí gẹ́lẹ́ nànàbí sallallahu alaihi wasallam, bẹ́ẹ̀ ló ṣe lálàyé fún wa, a sì gbọ́dọ̀ pọ̀ pé bẹ́ẹ̀ náà ni. Eléyìí ni nọ́kítọ̀ kan lélẹ́yìí. Nọ́kítọ̀ lẹ́ẹ̀kejì ni wípé hadith yìí tó kó ọ̀rọ̀ báwọn èèyàn ṣe wà Jánnà ẹ̀rí tó kó wáyìí, ní fi rinlẹ̀ fún wa pé iṣẹ́ àwọn èèyàn a máa yàtọ̀ síra wọn, iṣẹ́ wa máa pọ̀ ju iṣẹ́ ara wa lọ. Eléyìí ó tọ́ka pé ìmánì gbàgbọ́ tá a rí yìí a máa ju ara wọn lọ. Ìtẹ́nìkan nígbàgbọ́ sí tó ń ṣe nínú àwọn nǹkan ìjọsìn, ẹlòmíín lè má ti máa ṣe. Eléyìí ní àkídà Ahlus Sunnah wal Jamaa. Èyí tó jẹ́ pé tá a bá sọ nípa ìmánì, kìí ṣe nǹkan ẹyọ kan. Ẹni ìmánì nǹkan ẹyọ kan kọ́, ìmánì tó pọ̀ ni, ìmánì tó pọ̀ ni. Ká kírun ìmánì ni, ká gbààwẹ̀ ìmánì ni, ká ṣe hájì ìmánì ni, ká pẹ̀rẹ̀léyá ìmánì ni, ká ṣe dáadáa sáwọn èèyàn ìmánì ni, ká pa àwọn èèyàn lé ìmánì ni, ká pa àlejò arìnrìn àjò lé ìmánì ni, ká má pààyàn ìmánì ni lọ́nà tí ò lẹ́tọ̀ọ́ ìmánì ni, ká má mú nǹkan oníkan mọ́ títí wá ìmánì ni. Gbogbo ń tá a bá ti pè ní iṣẹ́ ẹ̀sìn pátá ìmánì ni. So àwọn kan wọ̀nyí òun ni ó bí bí iṣẹ́ dáadáa ni ó ṣe pọ̀ sí. Ìkẹyìn sáwọn kan wọ̀nyí òun ni ó bí bí iṣẹ́ bí ìjìyà yóò ṣe pọ̀ sí lálùkìyámọ̀, ìyẹn ni ẹ̀ṣẹ̀ yẹn bí ṣe pọ̀ sí. But àwọn kan bẹ, àwọn kan gbà pé ìmánì bá ti just accept Islam, wọ́n á gbà pé táwọn bá ti jẹ́ mùsùlùmí ìmánì ti jókòó lára wọn nù. Fani al-iman al-ma'rifa aw al-iman huwa al-ma'rifa. Níta pè ní ìmánì òun náà sáti dọ́lọ́wọ́n ọba mọ̀, tí ó sáti mọ Ọlọ́run, ẹ mọ Ọlọ́run, ká dọ́lọ́wọ́n ọba mọ̀ kì í ṣe ìmánì. Tó wáyé pé báyìí náà ni Ìbílísù dọ́lọ́wọ́n ọba mọ̀, Abu Talib náà dọ́lọ́wọ́n ọba mọ̀, Abu Jahl náà dọ́lọ́wọ́n ọba mọ̀, Abu Lahab náà dọ́lọ́wọ́n ọba mọ̀. So ìmánì ṣẹlá Muhammad sallallahu alayhi wa sallam ó ní alimanu bid'u wa sab'una shu'ba. Níta pé ní ìmánì ẹ̀ka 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 ni o, ó tó bí nǹkan bí 73 sí 79. A'laha qawlu la ilaha illallah, èyí tó ga jù ní la ilaha illallah. Wa adnaha imatatul hadha ní tariq, èyí tó kéré jù ní ká mú nǹkan tó lè kó nira báwọn èèyàn kúrò ní ojú ọ̀nà. Yẹ́lá gbọ́dọ̀ fojú kéré ohunkóhun tẹ́sìn bá ti pè ní ṣẹ́ẹ̀sì fún wa. Nítorí bá ti lè pè ní ṣẹ́ẹ̀sì kárí gẹ́gẹ́ bí ṣẹ́ẹ̀sì káàdì mú bẹ́ẹ̀, a gbọ́dọ̀ fojú kéré ẹ̀, torí ìfojú kéré ẹ̀ ó tọ́ka lórí ìdínkù ìmánì. So Ahlus Sunnah wal Jamā'ah gbà pé ìmánì taari yìí a máa lékún, bẹ́ẹ̀ sì ní ìmánì sì ní a sì máa dínkù. Al-īmānu yazīdu bi ta'ati ar-Rahman, ìmánì a máa lékún pẹ̀lú ìtẹ̀lé Ọlọ́run ọba Allah. Wa yanqus, a máa dínkù bi ta'ati ash-shaytan, pẹ̀lú ìmọ̀ tẹ̀lé àna shaitan.
Ẹ̀rí. So nínú àwọn ẹ̀rí táwọn afá máa ń lò òun lélẹ̀, kí ló fà á tó fi dá sí pé àwọn nǹkan ń bẹ, iṣẹ́ wọn tí wọ́n ṣe ní ó mú wọn kọjá lórí afárá sìrọ́tì gẹ́gẹ́ bí atẹ́gùn, gẹ́gẹ́ bí ìtànná, gẹ́gẹ́ bí ìṣẹ́jú? Àwọn kan sì nìyí wọ́n á rákò, àwọn kan mọ fàyàwọ́. Kí ló fà á? So lórí bóníkálùkù bá ti juwọ́lẹ̀ sófin Ọlọ́wọ́n bá sí ni ìmánì oníkálùkù tó gbé dé nìyẹn. Gbogbo ẹnikẹ́ni tí ìmánì rẹ̀ bá tẹ̀ sí wá bàjẹ́, tó ti kọlu la ilaha illallah. Sábà sọ ìmánì méjì ni, ìyẹn dábàá sọ pé gbóngbó rẹ̀, a ní aslul ìmánì, a sì ní tán pè ní haqiqatul ìmánì. Aslul ìmánì òun ní ìmánì ìpìlẹ̀ tó sọ̀yàn di mùsùlùmí. Eléyìí ò gbọdọ̀ bàjẹ́, tó bá fi lè bàjẹ́, ẹni yẹn kì í ṣe mùsùlùmí mọ́. Ilẹ̀ tó ní kò gbọ́, ẹni tó gbọ́ lọ́wọ́ bá gbọ́, ẹni tó gbà náà gbọ́, àbújá gbọ́ lọ́wọ́ bá gbọ́, gbà náà gbọ́, kò gbalẹ̀ kí á mọ̀ gbọ́. Alhamdulillah wa salatu wa salam ala rasulillah. Náà lẹ́yìn àfáwà Ibn Taymiyyah rahimahullah, ó ní wa awwal man yastaftihu bab aljannati Muhammad sallallahu alaihi wa sallam. Ó lẹ́ni àkọ́kọ́ tí wọ́n ṣílẹ̀kùn aljanna fún òun náà ní Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Nínú Sahih Bukhari, nínú Sahih Muslim, òṣèlá Muhammad sallallahu alaihi wa sallam ojú tó bá dẹjá al-qiyama, tọ́nà bá gbé àwọn anábì dìde àtàwọn ọmọlẹ́yìn wọn, olóńbẹ nínú wọn, nínú àwọn anábì Ọlọ́run, oníwà minhum ma'ahu ra'at. Ó bẹ nínú àwọn anábì tó dá sí pé àwọn tó gbà fún wọn ò ní ju déédéé àráhàtù lọ. Ráhàtù ní òde bẹ́ẹ̀ bí yẹn bí tí ó fẹ́ tó 10. Ó ń bẹ nínú wọn ẹni tí ó jẹmọ lẹ́yìn rẹ̀ ní jẹ́ nìkan lọ. Ó ń bẹ nínú wọn sì nìyí kò ní lẹ́nì kankan lẹ́yìn rárá. Oní tó wọ́n wáyá bẹ́ẹ̀ ni Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala látara ilà yìí ló ti ń bẹ níjọ́ náà, òun làwọn yóò máa lọ máa sá àwọn àná, wọ́n máa sábà àwọn ànábì Ọlọ́run. Àwọn yóò lọ sábà Ádámà. Ádámà mọ̀ ní à, ẹ má wá sábà mi, ẹ má wá sábà mi, ẹ lọ bẹ́lẹ̀, ẹ lọ bẹ́lẹ̀. Yóò ti àwọn èèyàn sí ọ̀dọ̀ ànábì wa Nuhu alayhi salatu wassalam. Àwọn èèyàn wọ́n ní wọ́n Nuhu alọ́bá Ádámà, òun ní bàbá wa, òun ní ẹ̀dá Ọlọ́run bá àkọ́kọ́ tó dé èèyàn, òun ló ní ká wá bọ̀, dákun wọn náà bóò ní bóò lè ní ó ṣe rí, dákun làwálé ní. Àní à, èmi náà ní nǹkan kan, èmi náà ní nǹkan kan. Ẹ lọ bá Ibrahim títí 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 tí wọ́n wá ti wọn, wọ́n mọ̀ ẹ̀tẹ̀ sọ́dọ̀ ànábì wa Isa alayhi salatu wassalam. Gbà iṣẹ́ mọ̀ á ní èmi náà ní nǹkan kan, èmi gan lẹ́ni gan àwọn èèyàn gan, èmi gan ní àwọn ẹjọ́ kan tí ń rò lọ́dọ̀ Ọlọ́run, fáwọn èèyàn pè mí lọ́yìn ọmọ Ọlọ́run, wọ́n pè mí lọ́lọ́run. Ẹlẹ́bá Muhammad sallallahu alayhi wa sallam. Sábà lọ́bá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà wọn bá lọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa dojúbolẹ̀, yóò forí balẹ̀. Ọlọ́run máa sọ báyìí pé ya Muhammad, wọ Muhammad, irfa, gbórí rẹ̀ sókè, sál, béèrè nǹkan tó bá fẹ́, tó tọ́ ohunkóhun tó bá béèrè Ọlọ́run bó fún ọ. Ànábì sallallahu alaihi wasallam wá béèrè pé fẹ́ wà Jánnà ni, torí pé kò sánẹ́bì kan tó láǹfààní àti gbáwájú kó fẹ́ wà Jánnà. So Muhammad sallallahu alaihi wasallam òun ni ẹni tọ́lọ́wọ́n ọba tí ó kọ́kọ́ yọ̀ǹda fún kọ́kọ́ wà Jánnà. Yẹn làwọn afáàfin mọ́ ka ilé ikú nínú àwọn ṣàfàát, àṣàfàát, àwọn ìṣìpẹ̀ tí ń bẹ ní ọjọ́ alkiyama. Wọ́n á sì máa kélé yìí, wọ́n máa pè ní àṣàfàátul uzma, ìṣìpẹ̀ tó tóbi tí ó sírú ẹ̀ ní gbogbo àwọn ànábì Ọlọ́run. Yẹn ní táfà wa sọlá ní pé wa awwal man yastaftihu baba aljanna Muhammad sallallahu alaihi wasallam, wa awwal man yadkhul jannata min al-umami ummatuhu. Òun ni pé ẹni tí ó kọ́kọ́ wọ aljanna, tí ó béèrè fún wíwọ̀, tí ó sì wọ̀ Òun náà ni Muhammad sallallahu alaihi wa sallam. Lẹ́yìn náà, ẹni tí ó kọ́kọ́ wọ̀ nínú àwọn umamu, nínú àwọn ọmọlẹ́yìn àwọn ànábì Ọlọ́run, òun náà ni àwọn ọmọlẹ́yìn òṣèlá Muhammad sallallahu alaihi wa sallam. So eléyìí nínú àwọn àkídà wa mùsùlùmí. Insha Allah, a máa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ àkídà lẹ́yìn iléyá, insha Allah. Láti ọ̀sẹ̀ tí ó ń bọ̀ lọ, insha Allah, ìdánilẹ́kọ̀ọ́ wa á jẹ́ kó mọ lórí ahkam al-Eid, àwọn òfin ẹ̀sìn tó ń bẹ àti àwọn ẹ̀kọ́ ẹ̀sìn tó ń bẹ fún ọdún. Torí pé tá a bá wò nísìnyí, á rí pé èní 20 àrí ilé àwọn kankan 20, àwọn kankan 19 Dhul-Qa'dah, tó túmọ̀ sí pé láàrin bí ìjọ 10 síjọ́ 9 lénìí, á bọ́ sí Dhul-Hijjah. Tàbá ti bọ́ sí Dhul-Hijjah sì nìyí, ìjọ kẹwàá rẹ̀ òun náà ní ọjọ́ ọdún iléyá. So a ìjọba ṣe fẹ́ ṣe àwọn ìrántí nípa tá a ti kọ́ tẹ́lẹ̀ á fún wa. Last year, ìjà lè rántí tíra tá a lò last year tá a fi ṣe ìrántí? Nam last year, tíra al-Lu'lu' wal-Marjan fi mattafaqa alayhi shaykhani, òun ni tá a lò tá a fi fúnra wa ní ìrántí àti ìdánilẹ́kọ̀ọ́ nípa ahkamul Eid, àwọn òfin ẹ̀sìn tó de ọdún. Insha Allah, ní ìjókòó wa tó ń bọ̀ wá, àwọn èyí tí a máa lò àbí tíra tí a lò tá a fi ṣe òpómúlérò àlàyé ọ̀rọ̀ wa, kó bá ti ẹ̀já sí pé tá a bá wà á rí pé àsìkò ti wọnú, àsìkò ti wọnú, a ní ní àǹfààní ní àlàyé ìfọ́síwẹ́wẹ́, ní ìfọ́síwẹ́wẹ́ léyìí tó dá sí pé a máa mú ọ̀rọ̀ wájú wá àtọ̀rọ̀ ẹ̀yìn, a máa mú wá ní ìfọ́síwẹ́wẹ́. A ní láǹfààní eléyìí. Tàbáníká sí eléyìí kúrà, a ní káàjú láì méjì sí mẹ́ta sí mẹ́rin lọ nínú tírà tí a fẹ́ lò. So eléyìí sí nìyí, fáídà yìí, àǹfààní tí a fẹ́ ká rí dìmú, a ní láǹfààní àti rí dìmú. So a máa ṣe ní téètéèté títí tí àǹfààní yìí tí ó fi kárí. Tó bá ti ẹ̀já sí pé ìwọnú ò ní láǹfààní ká wọnú, ká jìndò nínú àwọn àlàyé yìí, ṣùgbọ́n ní látara béèrè àwọn nǹkan míì tá a láǹfààní àti mẹ́nubà yóò mọ wáyé látara béèrè. Sòtírà tí a fẹ́ lò ní ṣókí lórí eléyìí, àwọn tá a bá ní ká mú dání, àwọn tí a bá ní ká gbìyànjú ká rà àbí ká download ẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Gbogbo eléyìí ló ti rọrùn fún wa. Òun náà ni matnu ar-risala, matnu risala ti Ibn Abi Zaydin al-Qayrawani rahimahullah, ẹni tí wọ́n mọ̀ sí Malik as-Sagir, Imam Malik kékeré wọ́n máa ń pè àfáà yìí. Àfáà yìí, tíra tó kọ ó pọ̀. Òun ni ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe àlàyé ṣẹ́ríwù tíra Imam Malik táǹpé ní al-Muwatta. Ó ṣe níbi ìdìbí tó fẹ́ tó bí ìdí 15. Ó pè ní at-Tamhid, at-Tamhid, ìpalẹ̀mọ́. Òun ló kọ tíra yìí. Lẹ́yìn ẹ̀ náà ló tún kọ tíra míì náà lórí mọ́ àtọ́tù mọ́ Málìkì náà. Eléyìí lọ bí ìdìbí 6 sí 5. Wọ́n pè ní al-Istidhkar. Al-Istidhkar wọ́n pè ìránnilétí nípa àwọn nǹkan tí Èèyàn ti bí mọ̀rọ́jà revision lórí nǹkan tó ti kọ́ kalẹ̀ nínú tírà At-Tamhid. So ó kọ tírà Matn Risala, ọ̀rọ̀ pọ̀ lórí bó ṣe kọ tírà yìí ẹ̀rí, ṣùgbọ́n tó nílẹ̀ ní pé ó kọ́ fún àwọn ọmọ wẹ́wẹ́, àwọn ọmọ akẹ́kọ̀ọ́ láti há sórí àti kọ́ lè ba lè rí ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tí ó kójọ. Ìyẹn ní ọ̀rọ̀ ẹ̀sìn tó fọ́nká òun kójọ sínú tírà kékeré yìí tá ń pè ní Matn Risala. So inú tírà yìí láti mọ gbé ọ̀rọ̀ yẹ̀lẹ̀ insha Allah láti tó ń bọ̀ lọ. Àǹfààní tí a rí nínú tírà yìí, àkọ́kọ́, níbàámu sí àwùjọ wa, mazhab al-Imam Malik rahimahullah òun ló rinlẹ̀ ní Nàìjíríà wa. Ìlànà Maliki òun ló rinlẹ̀ níbi ọ̀rọ̀ fíkì. So eléyìí, nígbà tá a bá ń kà, àwọn náà mọ̀ mọ̀ tá a bá ń rí àwọn nǹkan míì tí àwọn ìmáàmù káàkiri láwùjọ nílẹ̀ Yorùbá tó máa ń ṣe, a mọ̀ mọ̀ bóyá nínú mọ́sí àbí ló ń bẹ ní àbí kò sínú mọ́sí àbí. Ìní ìkejì òun náà ni wípé tọ̀ yálà ní táwọn àfáà yìí tí wọ́n ń ṣe yìí ó ń bẹnu mọ́sí àbí àbí kò tẹ̀ sínú mọ́sí àbí. Tó bá tẹ̀ wà ní mọ́sí àbí náà ní tóun náà ní alqawlu al-arja, tóun ní ọ̀rọ̀ tó lékè nínú ọ̀rọ̀, torí pé nǹkan mi lè máa bẹ nínú mọ́sí àbí kó sì má nílẹ̀. So kí ni ṣóun gangan ní òkodoro ọ̀rọ̀ tó yẹ ká dìbò? Ṣùgbọ́n àǹfààní wípé a ti ẹ̀bá nínú mọ́sí àbí lásán yóò jẹ́ ká mọ̀ pé àwọn ẹni tá a bá rí nǹkan yìí lára wọn kì í ṣe ìfẹ́ ní wọn ni wọ́n lò nítorí wọn ní mọ́sí àbí ni. Tó ti yé insha Allah ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, matnu risala, kitabul al-at'ima, lábẹ́ báàbù al-adahi al-udhiyya, òun ni nǹkan tí a máa mú àlàyé wá lórí insha Allah fún ìpalẹ̀mọ́ fún ọdún iléyá tó ń bọ̀. Kọ́lọ́ba Allah subhanahu wa ta'ala kó dẹ́mi oníkálukú wa sí káṣọdún náà ní ayé, káṣe ní ààyè wa, kọ́lọ́ kó ṣàríkà àti ìmánu fún wa. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallam. Naam.